Wéré ni wéré ni. Abọ́lúwa ló fèrè sí iṣẹ́ wa àti dúpẹ́. Abọ́lúwa ló fèrè sí iṣẹ́ wa àti dúpẹ́. Wéré ni wéré ni. Wéré ni wéré ni. Abọ́lúwa ló fèrè sí iṣẹ́ wa àti dúpẹ́. Agbájẹ́lọ́lá mi Barrister.
Àti dúpẹ́.
Dẹ́dẹ́ Ìgbò. Agbájẹ́lọ́lá mi Barrister àti dúpẹ́. Bàmí Àyìnlá mi kọ́ létí.
Àti dúpẹ́.
Bàmí Àyìnlá mi kọ́ létí.
Àti dúpẹ́.
Olúwayé òní fújì.
Àti dúpẹ́.
Olúwayé òní fújì.
Àti dúpẹ́.
Ẹ̀sìn kèmí sensation.
Àti dúpẹ́.
President Fuman worldwide all over Nigeria àtìlẹ́yìn àtòkè òkun. Ẹ̀sìn kèmí sensation àti dúpẹ́. Ààrẹ Àkànní Adésínà.
Àti dúpẹ́.
Olúńlá Àkànní Adésínà.
Àti dúpẹ́.
Ààrẹ Àkànní Adésínà.
Àti dúpẹ́.
Lówálé mi Àyùbá.
Àti dúpẹ́.
Mr Johnson Adéwálé mi Àyùbá.
Àti dúpẹ́.
Alani Musiba o.
Àti dúpẹ́.
Kọ́má Alani Musiba o.
Àti dúpẹ́.
Gbogbo ní Fújì tó jáde ní Lagos State lẹ́kọ̀ọ́ ń bí. Àràpàlà ò bẹ́ẹ̀ sèré.
Àti dúpẹ́.
Bàbá Àràpàlà ò bẹ́ẹ̀ sèré.
Àti dúpẹ́.
Alábí mi Pasuma.
Àti dúpẹ́.
Àjíbọ́lá mi Pasuma.
Àti dúpẹ́.
Àjíbọ́lá mi Pasuma.
Àti dúpẹ́.
Àlàó Sùlẹ̀ ìmọ̀nà.
Àti dúpẹ́.
Àlàó mi máa láìka.
Àti dúpẹ́.
Òṣùpá mi Ṣàyídì àti dúpẹ́. Wàláì Akóredé mi Ṣàyídì. Àdìyẹ tí gbèsè dé o. Bàbá olóyè tí gbèsè dé o. Àdìyẹ tí gbòòrìn ẹ̀ dé o. Àtàwẹ́wẹ́ tí gbòòrìn ẹ̀ dé o. Ẹ wọ́n bọ́ ṣe ń pèdè bí ẹni jìyà o. Ẹ wọ́n bọ́ ṣe ń pèdè bí ẹni jìyà o. Aládìyẹ tí gbèsè ẹ̀ dé o. Sọ̀dí kókó. Ẹ wọ́n bọ́ ṣe ń pèdè. Ẹ wọ́n bọ́ ṣe ń sọ̀rọ̀. Ó yá àtàwẹ́wẹ́ tún ti dé bàbá yín. Bàbá olóyè ló ṣeré. Àtàwẹ́wẹ́ tún ti dé. Ọmọ bàbá olóyè ló ṣeré. Fuji Festival 2024, first of its kind. Ẹ̀rí báyìí Ìta wá ṣẹlẹ̀ ní Bàtúndé ni pé gbogbo tí òye yín tó rú yín lójú lórí ọ̀rọ̀ àwọn onífújì Akílẹ̀ Suleimana mi Bàtúndé, gbogbo ẹ̀ ló ti níyànjú. Nísìnyí ẹgbẹ́ man àti gbogbo onífújì wọ́n ní a máa wọnú ara wa, wọ́n ní àjọ máa ń ṣe. Wọ́n ti gbóǹtẹ̀kù Suleimana mi Bàtúndé lórí kòláàbò. So mo lè bá Pasuma kọrin, Aláwo Màláíkà ò lè bá mi kọrin. Èmi àtàtàrẹ àti sábọ̀ ìkàn a lè wọ stúdíò Akílẹ̀ Suleimana ká lọ ṣeré, bó ṣe máa jẹ́ nìyẹn. Lọ́wọ́ yìí gbogbo ní fújì àti dúró lákọ̀ bàbá olóyè mi Bàtúndé aláàánú kan ìdùnnú. So gbogbo ẹ̀yin tí wọ́n ọ̀rọ̀ ti níyanjú wo kò sọ̀rọ̀, gbogbo nǹkan ti níyanjú. All station settle, ẹ sáà rí Fuji festival, gbogbo yín lọ rí, ọ̀tún wá, òsì wá, iwájú wá, ẹ̀yìn wá, oníkálukú ló wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ṣe Ọlọ́run bàbá ìláyé Ọlọ́run, àwa dúpẹ́ bó ṣe sọ̀rọ̀ Fuji yìí o. Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ oníkálukú tó wá kí ilẹ̀ Suleimana, ẹ̀ ṣeun. Ó yá tábà bí ẹ̀rẹ́.
Jọmọ kan bá bí ẹ̀rín, Fuji festival, máa lọ bá wọn wá pé tó bá lọ bá wọn wá. Àti wá ṣe bákan, ikú ayọ̀jú ọ̀tún, àkàlà yọjú òsì o. Àti gé tí mi lọ, ẹ̀mí ò gbọ́ nǹkan kan. Pé tán bá lọ bẹ́, àná bí abẹ́ wọn. Tán bá pé wá, wọn ò ní gbé lọ. Àsùnmá ló máa bá, Àlàbí ló máa bá, Àjíbọ́lá ló máa bá, Kíblà ló máa bá, Àlàó mi ló máa bá, Àdìó mi ló máa bá, Bàbólóyè ló máa bá, Akílẹ̀ Súlẹ̀ mọ́nà, Àríkẹ́ ló máa bá, Yẹyẹ níbà ló máa bá, Sẹ̀ǹsẹ̀ ló máa bá, President náà ni, jọ́mọ̀ báyìí máa sùn lé, ṣé alágbóṣù lọ́lọ́run kò sí kiri. Ọmọ pẹ́ ti dé, jọ́mọ̀ ó ti pẹ́ ti pẹ́, mi ò gbọ́ nǹkan kan. Jọ́mọ̀ rẹ̀ mú ló máa bá.
Ó yá àbọ̀gbọ̀ tábà bí ẹ̀rẹ́, tábà bí ẹ̀dá, tábà bí ẹ̀rẹ́, tábà bí ẹ̀dá, ẹjọ́ ẹ má bẹ̀, tẹ́ bá ń bẹ̀, ẹ pọ́n lé ni, ẹ ń fún lágbára ni. Tó bá jẹ́ pé ìyá kan, bàbá kan òun ló bí ẹ, tó bá jẹ́ pé lóòótọ́ inú obìnrin láti gbé ẹ jáde, ó dá tán bá ń bọ̀ wá o, ìwọ bá wọn wá, tẹ̀lé wọn, bá wọn wá, tẹ̀lé wọn. Ó yá ń gbọ́, tá bá wá láàárọ̀ ìyànà bá, tá bá wá lọ́sàn-án wọ́n á ná wọ́n gan, tá bá wá rọ̀lẹ́ wọ́n á sáré, tá bá wá lálẹ́ wọ́n á pa lórí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ní kọ́ má wá lóru, ó yá sìn, ó yá ẹ wá lóru, ẹ má bọ̀ lóru, ẹ̀yin ẹ wá lóru, ẹ má bọ̀ lóru, tá ẹ bá pé wá ẹni pé lọ. Ó yá ìyẹn lóhun Aláàjì Tàfà Ségò.
Jọ́mọ̀ pèrègede, màmú burúkutu. Nánú àgbèlà ń tọ́ bá sọ̀rọ̀ níṣẹ́ tó pójú owó tó máa ń dún gbẹ̀mú. Ìyẹn lòdì àríyá tó jẹ́ pé tá bá kọrin lọ́wọ́ dàbí kẹ́ má palẹ̀ mọ́ mọ́. Ria instrument òun ṣàní ẹ béèrè fún o. Ria entertainment company ní ẹ pé irinṣẹ́ olùgbàyè tó ń jẹ́ wá sí ìhù ló lè ṣe.
Gbogbo ẹgbẹ́ òní ìfújì pátápátá.
Màámi.
A kú oríire tèmi. Olúwa ló ṣe yìí, ó ṣe Ọlọ́run bàbá. Ó yá gba bí ọmọ ń gbọ́, ó ṣiṣẹ́ kò tanná, ó tanná kò ṣiṣẹ́, wọ́n pè é kò wọlé, wọ́n pè é kò wọlé. Ó yá tó bá ti sanwó ọmọ sáàtì gbàgbé yẹn torí pàlàsà ló gbọ́.
Tó bá ti gbowó ọpẹ́ kí wọ́n sọ ti gbàgbé yẹn torí pọ́lá ló gbà. Ẹ ò bá mi ò tún pẹ̀ ní mọ́ pẹ́lẹ́ bá Àyùbá nínú kọ́mpútà village. Ẹ máa pẹ́ bí Bọ́lá Pàṣúmà. Má palẹ̀ omi màláìka. Má tún pẹ́ ṣùgbọ́n mi ṣàyídì. Yèyé mẹ́rin bá tó sí. Má tún padà rẹ̀ mi ṣàmúsí. Òun yẹn nìyẹn. Kọ́nà má jẹjẹ bí. Àgbèlà sọ́rí.
Àtàwẹ́wẹ́ tún ti dé àbáyé. Bàbá olóyè ló sọ̀rọ̀.
Délé ọ̀gá yín.
Ẹ̀gbọ́n mi Àkàndé ló kọrin sí mi lẹ́nu. Bàbá ló kọrin sí mi lẹ́nu. Ògbọ́n tó wí, ó ní tábà bí ẹ̀rẹ̀.
Tọmọ bàbá bí ẹ̀rẹ̀ lágbo bàbá olóyè Fuji festival diamond nínú blue roof. Má lọ bá wọn wá pé tó bá lọ bá wọn wá. Ìyẹ́rọ ló máa bá. Sẹ́kọ̀ ló máa bá.
Burújí.
MC Sugar ló máa bá.
Ẹjọ́.
Sọ̀rí ló máa bá.
Ẹni àmẹ́dà kò tán.
Ó ṣe.
Àkàndé ẹ̀gbọ́n mi ò fi ṣeré o. Máa lè mọ̀dé Adénìrò ṣeun. Bùdí máa lè máa bọ̀ ṣeun. Dr. Burújí tọ́jú ẹ̀gbọ́n mi Àkàndé. Ee, arápàlà ò bẹ́sẹ̀rẹ̀ ṣeun. Bàbá ó ṣe ẹ̀gbọ́n mi Àkàndé. Ó ní bàbá bí ẹrẹ.
Jọmọ aláwọ̀ máa gbọ́ mo ti dé ti bá ẹyàn sùúrù tù ní. Tọ́ba bí ẹ̀rín ẹ̀ mọ̀mọ́ kẹ́hún làwọn pé má lọ bá wọn wá. Tó bá lọ bá wọn wá onílé
Bàbá o, ó ní bàbá bí ẹrẹ, bàbá bí ẹ̀dá. Bùdí bùdí ẹjọ́ ẹ má bẹ̀ ẹ má bẹ̀ arẹ́s ẹ pọ́n lónìí. Àkàndé Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ orí ohun tá a gbé dání ó pọ̀ ó lọ fún wa ọ̀pọ̀lọpọ̀ ọlọ́run ọba gbogbo ní fújì a kú oríire. Wọ́n ní awọnú ara wa bàbá, wọ́n ní àṣìṣe wọnú ara wa. Kémi sọ̀rọ̀, kí bàbá sọ̀rọ̀, kí pàṣọ sọ̀rọ̀, kí màláìka sọ̀rọ̀, kóṣùpá sọ̀rọ̀. Wàláyì ó yá bó ṣe máa jẹ́ nìyẹn o bàbá Túndé. Ó yá ẹyin sùn ní àbẹ̀gbẹ́ ní wá.
Ẹ̀yìn sùn ní tàbí ẹgbẹ́ ní wá nírú àkókò ìkọ́ ọ̀rọ̀ gẹ̀dẹ̀ ló lé ní. Torí bá ti kún àánú ẹ lọ́pọ̀ lábẹ́ wá. Tọ́dọ̀ bá ti kún ẹran ní ká lọ bò.
Àdìo Sùláìmọ̀nà mi. Àkìlẹ̀ Sùláìmọ̀nà mi. Kò sí ìyá tí mo fẹ́ kọrin. Kò ìyá tí mo fẹ́ lùlù o. Ìwọ ló ní gbóhùn sókè. Àkìlẹ̀ Sùláìmọ̀nà. Kí n máa gbóhùn sókè. Torí Fuji Festival ìyẹn lẹ́kọ̀ọ́ fẹ́ ríra tíátíá under Lagos State Women Association Governor Túndé Dámẹ́dàmí lólórí gbogbo Èkó, àmọ́ ta lólórí pátápátá sensation tó ń jẹ́ Síkírù kò lọ títí ó pọ̀. Akilẹ̀ máa bá mi tọ́jú Àlàbí Adéwàsíù Àjíbọ́lá Pàṣùmà Àtàláyélúwà Àlàó Màláìkà Adéwálé Àyùbá Àlùkò tó ń jẹ́rẹ́ mi sìn ààrẹ àgbàlagbà òye ewé láwọn ìṣìnà mi pẹ̀lú gbogbo ní fújì tó kù ọmọ ìyá kan náà ní gbogbo wa. Tọ́ba bí ẹ̀rọ.
Jama tọ́ba bí ẹ̀rẹ̀ tọ́ba bí ẹ̀dá pé má lọ bá wọn wá pẹ́ sóbò ló máa bá àsìkárí ló Ìṣọ̀lá ló máa bá.
Ó yá. Akílẹ̀ sílẹ̀ ìmọ̀ ẹ̀nà mi bá Túndé. Ìṣẹ́jú 10 ń bo ní ìṣẹ́jú 10 yìí àfi ṣe fàájì. Ọgbọ́n kábíyèsí ń wá lọ́mọdé olójú ẹ̀sìpẹ́rò ọlọ́mú àtìmá oníbàdí ẹ̀sìkà nígbò lẹ́yìn wà nígbà tí bàbá ń wá ya.
Bá ti pọ̀ jù yẹyẹ ní bá tó sì sí.
Aláṣọ síje èèyàn búdì.
Àdúgbò náà sí.
Báwo lè sùpá sáyidì mi Akóredé?
Ọwẹ́ lọ́rùn.
Akóredé mi ọ̀rẹ́ mi. Ó yá ee àpò tó tà ní mẹ́yìn tó ta gbòòrò.
Ọjọ́ ajé.
Ìyẹn lọ máa gbára wá ní. Àgùntàn tí ó bá yẹra fún imú ẹ̀ àyà ariwo ẹ̀jẹ̀ akọni lọ. Búdì mọ́nàmọ́ná lómìnà lè dẹ́rù bá o. Onímọ̀ òkì àgbẹjọ nígbó rárá. Tó bá jẹ́ ti ká kọrin, tó bá jẹ́ tó ní fújì, onífújì lọ̀gá gbogbo wa.
Ọ̀rọ̀ yìí dàbí omi èyí tó bá gbé omi. Bóyá búdì ẹja ronú ò ká ṣe rere ẹ̀pà gbó mímì lómi tó bá wọlá àláwo kò sómi àlàmú kò má ní jábọ̀.
Moscow. Ó ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀. Lukaya.
Ìyẹn lórí Àlàbí bá súnmọ́ mi Àjíbọ́lá. Óyá tabatúrẹ́ ní tó lálẹ́ òun ò ṣeun tóun bá ń fẹ́.
Àrùkì. Ọmọ bàbá pupa. Lukaya máa jó ẹ̀jẹ̀ mi tètè.
Ẹni kó lè máa sọ ọ̀rìn lọ fojú ló ń jẹ́.
Ṣadé wá.
Ara ní tójú wọn àtẹni tí ó tó.
Túndé àyìnbọn lè ṣù.
Tabatúrẹ́ ní tó lálẹ́ òun ò ṣeun tóun bá ń fẹ́.
Lukaya.
Ẹni kó lọ sí ìkọdù kó délé ẹjọ́. Ara ní tó ní sẹ́ńtẹ́ǹsì tádájọ́ ọkú mú. Tó bá rí wọn á tún dúpẹ́. Àrígbé tó ń sì pọ̀ o.
Spanner.
Àwa ìdúlókè ọba ẹ̀dẹ́ ni. Ọ̀rọ̀ lọ́wọ́ ọba ẹ̀dẹ́ ni. Olówó dúpẹ́ tó bá rí tàlíkà sọ. Wọ́n láwọn dúpẹ́ pàṣírí àwọn ṣìbò. Wọ́n jẹun kóhun nígbàkigbà tó wù wọ́n. Wọ́n wọ̀wọ́ sódà nígbàkigbà tó wù wọ́n. Wọ́n tún lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú àwùjọ. Wéré. Tálíkà dúpẹ́ tí wọ́n bá ti rí wéré. Wọ́n láwọn dúpẹ́ pórí àwọn òye. Ẹlẹ́mú ẹlẹ́mú kò ní ẹ̀ máa wọjà o. Wọ́n níyàn ò sí nínú ọ̀rọ̀ tàwọn. Ohun tí odò sì máa ṣẹ́kù ó di dandan. Wèrè kan dúpẹ́ tó bá rẹ̀ ní tí ó sí o. Àlè kọ́ tán kò sáyè kò sáyè ó yá àtàwẹ́wẹ́ tún ti dé. Bàbá yín bàbá olóyè ló ṣeré.
Sí ọ̀gá yín.
Ó yá ìgbà kan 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 lèmi súnlé ẹ̀kọ́.
Yigiyigi sálọ̀lọ́ ọba tó dá gbogbo wa. Ó fi igi yìí sọ wá pọ̀ ká máa gbé lọ́kàn ṣoṣo. Ohun táwọn bá ti sọ pọ̀
Ó yá ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Ó fẹ́rí mi sọ̀tà lẹ́nu. Àkàndé Ọlọ́run ò fẹ́rí wọn sọ̀tà lẹ́nu. Ó yá wò ìgbà tí ẹnu gbẹ àbàwọ́n tá a rí.
Ọmọ táàrí, ìgbà tí ó sọ̀rọ̀, ìgbà tí ó sọ̀rọ̀, ọmọ àwọn táàrí, wọ́n ọjọ́ mi sọ̀nà, ọ̀rọ̀ àwọn táàrí. Ọ̀pá ẹ̀fọ́, Pàṣípàrí, ọlọ́pàá táwọn ń jẹ́ mọ́ ìgbà tí ó sọ̀rọ̀ wọn làwọn àwọn táàrí.
Àtàwẹ́wẹ́ tún ti dé. Bàbá yín bàbá olóyè ló ṣeré.
Ọ̀gá yín.
Ó yá ṣúgà èmi lákìlẹ̀ súnlé mọ́nà mi ìdùnnú ló máa ń pèdè bàbá olóyè ni.
Ẹ jẹ́ ká jọ jó torí ijó ti yá. Ó yẹ jẹ́ ká jọ jó torí ijó ti yá.
Bóyá ta ló kilẹ̀ mọ́ wọn ní gbòòrò.
Ọ́psì fi jọmọ́
Èmi ni ìdùnnú ni wẹ́wẹ́
ni akílẹ̀ mi.